الذين اصطفى. الله خير عما يشركون.
الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
رب أدخلني مدخل صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
Díẹ̀ díẹ̀, ẹni ká sún díẹ̀ díẹ̀ láti rí bíbí rẹ̀, ẹni ká sún díẹ̀ díẹ̀.
Adúpẹ́rẹ́dára àkọ́kọ́ ọ̀rọ̀, àárín ọ̀rọ̀, ìgbẹ̀yìn ọ̀rọ̀, ọpẹ́
Àbáàdàm.
Lórí ìjòkó ọpẹ́ Fẹ́ni tó lọ́pẹ́, tó lẹ́yìn, tó lògo lọ́nà lọ́wọ́ bá tó dá gbogbo wa.
Ẹ̀sùn àǹgà.
Lẹ́yìn náà,
Ẹ̀hẹ́, ọ̀ya ọ̀ya, sún sẹ́gbẹ̀ẹ́ náà.
bọ́lá ṣe pàmẹ́bí láṣẹ wàsàlámù ala ibadihi alladhina istafa.
Ẹ̀sùn bẹ̀rẹ̀.
Kátúbà àwọn ẹni ọlọ́run ọba ṣàwálẹ́sà nínú ayé. Ibi ó ti bẹ̀rẹ̀ tíbi tó dé tí ṣíṣe ibi tí ó máa dé. Ọlọ́run fi kọ́ ànábì bẹ́ẹ̀ pé ẹ máa yẹ Ọlọ́run, ẹ máa yẹ èèyàn, ẹ júbọ Ọlọ́run, ẹ júbọ èèyàn. Sàlámù ala ibadi alladhina istafa. Ó jì í lódìdí ìsìfàíyà kásánilẹ́sà, kápẹ́ni sọ̀rọ̀, kápẹ́ni síṣẹ́, kápẹ́ni sọ̀rọ̀ yìí ni Ọlọ́run bá lóun á máa ṣe bẹ́ẹ̀ fún àwọn ẹ̀dọ́ òun wájú rẹ̀ fi inna Allah astafa Adama wa Nuhan wa ala Ibrahim wa ala Imran
على العالمين. إن الله اصطفى آدم ونوحا.
Anábì Ádámù, bàbá ńlá kú gbogbo wa lọ ní òun sàlẹ́sà.
ونوحا.
Noah kò tán sórí ẹ̀.
وآل
Kò tán sórí ẹ̀. Ó dọ́dọ̀ Ali Imran, ó wá ní
ذرية بعضها من بعض.
Wọ́n lọ, wọ́n lọ tán, àwọn ọmọ wọn wọ́n jogún ẹ̀sà. Bàbá wa gbé látòkè látòrí ànábì Muhammad
صلى الله عليه وسلم.
Àwa tó dénú òkúta wà yìí, àwọn ẹni ẹ̀sà tọ́lá ń sàwọn ẹlẹ́sà tí wọ́n jogun tíra, tí wọ́n ṣiṣẹ́ ìpinnu sójú ọ̀nà Ọlọ́run ọba. ثم ورثنا الكتاب الذين اصطفينا من عبادنا.
فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله ذلك هو الفوز الكبير.
Àwọn àgbàlagbà wa nínú lóòlárin títí tó fi dé òkun tí wọ́n tan náà mímọ̀, tí wọ́n tan náà sìn, tí màá fi dùn mọ̀, tẹ́sí fi dùn sìn, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
آمين.
Ní sáà tí wà yìí, sáà tó kángun sí tiwa yìí, àwọn abiyamọ bọ̀dá gbọ̀rọ̀ gbọ̀rọ̀ kò sí báyìí ṣe pé ní à ń ṣe lékéwó, à ń ṣe wáàsí, à ń tọ́ni sọ́nà, à ń gbanilẹ̀ táà ní pé àwọn bàbá alágbàjì.
رحمه الله.
Bàbá akẹ́ àwọn àti gbogbo àwọn tó ń lọ ní láàrin wọn.
آمين.
Bàbá wa Kamaluddin Al-Adabi.
رحمه الله.
Bàbá akẹ́ wọn àti gbogbo àwọn tó lọ ní láàrin wọn.
آمين.
Mọ̀lánà Markaz Awliyahi wal asfiya.
Allah.
Sheikh Adam Abdullahi Ilori.
Rahimahullah rahmatan wasi'a. Àmín.
Bá wa jẹ wọn.
Àmín.
Bá a ṣàlékún karama wọn.
Àmín.
Inú ara àwọn erípa wọn àtìlànà wọn àti marakísù wọn náà níbi tá a wà yìí.
Alhamdulillah.
Sọ̀rọ̀ àlàyé.
Alhamdulillah. Masha Allah.
Markaz al-Imam Shu'aib Al-Hayy tí ó máa sẹ̀mí inú ayé títí ayérayé.
Àmín.
Ẹ jẹ́ ká ṣe kul huwa Allahu akbar bismillah gbogbo àgbàlagbà tí wọ́n ti lọ ọlọ́mọba ń ṣàlékún kẹ́ fún wọn.
آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ẹlẹ́ẹ̀kejì kíkí àwọn àgbàlagbà tí wọ́n ṣẹ́kù tí wọ́n ṣiṣẹ́ dáwà tí wọ́n ṣe lè ké tó ń tọ́ni sọ́nà tí wọ́n bẹ láyé láàyè ọlọ́mọba aṣàlékún àlàáfíà kàrámà kó bá ṣe fún wọn.
آمين.
Láì ní ìdárúkọ, ṣùgbọ́n tá a bá sọ pé nínú ìlú Ìlọrin, ẹni tí gbogbo ayé mọ̀ pé a ìmọ̀ mú àgbà pátápátá fún gbogbo Ìlọrin, mọ́sálásí tí wọ́n pọ̀ gbogbo ẹ̀ náà tìlú ni tọ́lọ́ ní tànàbì ni, ṣùgbọ́n mọ́sálásí àgbà bàbá wa al-Imam Muhammad Bashir, ọlọ́ba àṣàlékún àlàáfíà fún wọn.
آمين.
Gbogbo àwọn tí wọ́n wá ń bẹ pẹ̀lú wọn tí wọ́n jìjọ ń jẹ́ ìlú láàfáà àtàwọn táyé mọ̀ àtàwọn tó ń bẹ́nu àfi wọ́n sábẹ́ sàlámù.
على عباده الذين اصطفى الله خير عما يشركون.
Níbi táwa yìí lóde di kíkí sí Abdullahi Mustapha Allah Muhammad Shafi'i Ibn Imam Shu'aib Al-Hayy.
Ẹ̀yin Ọlọ́run ṣáà, ẹrú Ọlọ́run.
Kíkí tá a fi kí wọ́n pé ẹ̀kú iṣẹ́.
Ẹ kú iṣẹ́.
Kíkí náà ní gbogbo ẹbí, kíkí náà ní gbogbo ọ̀rẹ́, kíkí náà ní gbogbo alábàáṣe, kíkí náà ní gbogbo òbí, kíkí náà ní gbogbo àwọn ọmọ kéwú.
على عباده الذين اصطفى.
Akínyìn kú sáwù, akínyìn kú náwó, akínyìn kú kùkárí.
سلام.
Ọlọ́nkọba akínyìn.
سلام.
Ala al-Qur'an al-Karim.
آمين.
Ẹ jẹ́ ká ṣe iná àti iná kọ̀ọ̀kan gbogbo àwọn àfáà tí wọ́n ṣiṣẹ́ dáadáa, pàápàá jùlọ dérí gómìnà wà yìí, ọlọ́nkọba aṣàlékún násùrù àti kàrámà fún wọn.
آمين.
Bismillahir Rahmanir Rahim.
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Náà èní kì í ṣe ọjọ́ ọ̀rọ̀ púpọ̀.
Sọ̀rọ̀ púpọ̀.
Bí ká pè ní ọjọ́ ọpẹ́ púpọ̀.
Ojú ọpẹ́ púpọ̀ ni.
Kí àwọn ọmọ tó lè ní àǹfààní ọjọ́ ìní, Yorùbá sọ pé ẹwẹ́nu lẹ̀, ẹwẹ́nu Pé rẹ́rẹ́ ó ti rún.
Ẹwẹ́nu ọkọ́. Ẹrẹ ti ń.
Amákéwú ọdún 4, ó ṣe sáádà ọdún 4. Amákéwú ọdún 7, ó ṣe sáádà ọdún 7.
Masha Allah.
Àtàwọn tí wọ́n ṣe lánàá, tí wọ́n ṣe wòlímọ̀, tí wọ́n ṣe sàhádà. Ìtumọ̀ yẹn ni pé kì í ṣe dọ́tọ́ ọmọ bá wọlé kéwú làwọn máa sọ pé ó yá àwọn tó ṣe sàhádà wọ́n ṣe sàhádà.
Ìwà ṣe wàlímà.
Kò síbi tí rẹ̀ ti ń wáyé láyé. Yóò ka ọjọ́, yóò ka ọ̀sẹ̀, yóò ka oṣù, yóò ka ọdún, yóò sì ti ka ọ̀pọ̀lọpọ̀ ìlágùn àti wàhálà lórí wí òwí dá tún wí. Táàfù wá di pé hàn ó ti gbìyànjú èyí mọ gbogbo nǹkan tán. A máa mọ̀.
Yòókù lójú ọ̀nà, a máa mọ̀ yòókù lórí iṣẹ́. Ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Sallam.
Ọlọ́run sọ fún yín pé wa qul rabbi zidni
ilma.
Pé Kùránì kó gbogbo ọmọ, ṣùgbọ́n bóyá kó gbogbo ọmọ sínú náà tó. Kàwá fún Ànábì Muhammad, Ọlọ́run ní ìmọ̀ tó kú ò tó sọ pé kọ́lọ̀ wọn ó ṣàlékún mímọ̀ mi. Èyí náà ní wá sí fáwọn ọmọ yìí pé mọ́jáde dání tòjí bẹ́lẹ̀.
Òjì ń bẹ.
Mọ́jáde tàòjí kọ́lẹ́jì bẹ́lẹ̀.
Kọ́lẹ́jì ń bẹ.
Mo gba first degree, second degree bẹ́lẹ̀. Mo gba second degree, third degree bẹ́lẹ̀. Mo wá gba gbogbo ẹ̀ náà yìí máa wá lo ìmọ̀ yẹn fi ṣiṣẹ́ odidi ni. Tó fi túmọ̀ ẹ pé lóòótọ́ ló nímọ̀. Ìmọ̀ téèyàn mọ̀ tí ò fi ṣiṣẹ́ ọ̀là bí igi tí ò léso tẹ̀sán rẹ̀ ò wúlò yóò wá dàbí ìgbà tí ò lágbàkà.
Allah.
Ìyẹn ni pé lílò ní ká lo mímọ̀.
Lílò là á lo mímọ́.
Tá a bá kọ́ ká lò ká sì má dúró pé a máa kọ́. Kí n tó dá wákà ẹ jẹ́ ká yà. Ọlọ́run bá subhanahu wa ta'ala. Ó ní a'udhu billahi minash shaitanir rajim. Wa man ahsanu qawlan mimman da'a ila Allahi wa 'amila salihan wa qala innani minal muslimin.
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم.
ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم.
وما يلقاها إلا الذين صبروا وما يلقاها إلا
ذو حظ عظيم.
Ọlọ́run ọba ọba àlekàlá ń jẹ́ kó yé wa kí ló yẹ ká máa ṣe. Ó júwe fún wa pé wa man ahsanu qawlan.
ومن أحسن قولا.
Ọ̀tọ̀ ni ká máa rò ká róore, ọ̀tọ̀ ni ká máa sọ ká sọ re, ọ̀tọ̀ ni ká máa ṣe ká ṣe re. Kò wá sẹ́ni tó máa ṣe tí ò ní dá sí pé mímọ̀ sọ ṣáájú ẹ̀. Kò sẹ́ni tó máa sọ tí ò ní dá sí pé mímọ̀ rò ṣáájú ẹ̀ tó ló so ara wọn. Èrò ní ṣáájú, ó dàbí ìmánì ni. Kánà al-iman al-i'tiqad bil-jinan wan-nutq bil-lisan wal-amal Ọlọ́run wá ní.
بالأركان. ومن أحسن قولا.
Kò sẹ́ni ká lè sọ pé ó rò ní ó máa rò ó lérò rere tó wá sọ̀rọ̀ rere tó wá ṣiṣẹ́ rere.
ممن دعا إلى الله.
Ká lè sọ pé ó tó ẹni tí ń pè ní sójú ọ̀nà Ọlọ́run.
وعمل صالحا.
Tó wá ṣeré ó rọre sẹ́ni tó rọ̀ kàn ẹ́ rí pé ọ̀rọ̀ Ọlọ́run náà ni pé innama amruhu idha arada ìrádà ní ṣáájú tí ìrádà bá ṣáájú súnmọ́.
شيئا. أن يقول له كن فيكون.
Náà ni yóò sọ pé kun yakunu àti ìrádà nìkan mu. Ìyẹn ni pé àwọn ọmọ kéwù ẹja kẹ́kọ̀ọ́ lára àfa wa.
Akẹ́kọ̀ọ́ lára àfa wa.
Àwọn ọmọ kéwù tá ń jáde lẹ́nu ká kẹ́kọ̀ọ́ lára Muhammad Sáfì ní àlàyé àlàyé nínú ilé àlàyé, èèyàn ò ní jẹ́ àlàyé àbí èèyàn ò ní jẹ́ àlàyé àfi kó jẹ́ pé nínú ayé, tó bá jẹ́ pé nínú ilé àlàyé ni. Mọ́nà sàlùkọ́ là ń kóró náà. Ìgbà tó rò pé mo fẹ́ ṣe ní kéwù, mi ò fẹ́ kéré pa àwọn bàbá mi parẹ́, mi ò fẹ́ tí àwọn parẹ́, ọ wá sọ fáwọn èèyàn mo fẹ́ ṣe ní kéwù. Àwọn àgbà ọ̀fẹ́ ṣe lè kéwù, ọ̀fẹ́ ṣe mọ́sálásí, ọ̀fẹ́ ṣe wáàsí. Wà á ní lásán.
صالحا.
Kúrò ní ìrádà, ó di kọ́ọ̀lù, ó kúrò ní kọ́ọ̀lù, ó di amal. Gbàtó di amal, ó ṣe tọ́ka sí dáa mọ́sálásí rẹ̀, ilé kéwù rẹ̀. Àwọn tí wọ́n ń wò ó lọ́kàn bẹ̀rẹ̀ wọn kà yóò ṣe é ṣe, kò ní ṣe é ṣe, àtàláníyàn rí, àtàníyàn bú, àdúgbò lè dá kankan mọ̀. Àwọn fẹ́lẹ́ bonú kò já màkà yẹn, àwọn tó bonú kò já mẹ́ni. Ṣùgbọ́n Ọlọ́run gbé gba ẹ̀yìn ẹni tó rò tí ò dá pé bóòlù ó sì ṣe.
Allah.
Ìpẹ́ kó jù sí. Ẹni tí máa ronú bí kò ní lè kéde o. Kò ní lè kéde pé ẹ kò ní ṣẹ̀ṣẹ̀ ta kí ló wí? Ẹnu rẹ̀ ó kà kù. Yóò máa dá ọ̀rọ̀ náà ni ọlọ́wọ́ á ní kí èrò yìí ó bọ́ síta, ó wá ṣe tọ́ka sí. Man ahsanu qawlan mimman
دعا إلى الله وعمل صالحا.
Ẹ kéwú, ẹ jẹ́ ká níyàn yóò dáa.
Ẹni yóò dáa.
Káníyàn yín bá dáa, ẹ jẹ́ kọ́ rẹ̀ nu yín kò dáa, ó di méjì.
وقال إنني من المسلمين.
Ẹ wá jẹ́ ẹ kéde ara yín kẹjẹ ká mọ ibi tí ẹ bá dúró sí.
Tí wọ́n mọ ibi tó dúró sí.
Kẹ́yìn ó là mọ́lẹ̀.
Ìlàmọ́lẹ̀.
Wa qala innani.
من المسلمين.
Sheikh Muhammad Shafi'i ani innani
من المسلمين.
من المسلمين من الآدميين من المركزيين.
Masha Allah. Àdàmí ni wọ́n, Màrìkàzí ni wọ́n, Mùsùlùmí ni wọ́n.
Ìlànà àwọn bàbá aláṣeyọrí ló tẹ̀lé. Kí ló jẹ́ nàṣìbù ẹ̀? Àṣeyọrí. Nàṣìbù ẹni tó bá tẹ̀lé kullu man sára ala darbi wa sal.
على الدرب وصل.
Ibn Wardi ó ní la taqul qad dhahaba arbabuhu, ẹ má ní ó ti tán.
لا تقل قد ذهبت أربابه.
Ẹ má sọ pé à kí ló kù táwọn ó tún ṣe. Àwọn bàbá lágbàjì wọ́n ti parí iṣẹ́.
Allah.
Àwọn bàbá Kamaldeen wọ́n ti parí iṣẹ́. Ṣéwàdà wọ́n ti parí iṣẹ́. Mú lànà èyí tó bá wù wọ́n bẹ̀.
كل من سار على الدرب وصل.
Gbogbo wọn sọlọ́run ní tànàbì ni.
الدرب وصل.
Kò sí èyí tó tẹ̀lé bí ayé hùmù tàdáìtùn hàdáìtùn.
هديتم.
Tó bá ṣe lè dúró má ṣe dúró, tó ṣe ìkíláàsì má ṣe ṣe ìkíláàsì, wọn náà ti yege.
كل من سار على الدرب وصل.
Gbogbo ẹni tó bá rìn tó tọ̀ ọ́ bá ṣe tọ̀ ọ́, òun ló ṣe kí ni yóò débi tó lọ, òun ló sì ṣàṣeyọrí.
وقال إنني من المسلمين.
Yulaqaha.
ولا تستوي الحسنة ولا السيئة.
Ọlọ́run ní kò jọra wọn. Ẹni tí ń ṣe eré àtẹni tó ń sọ eré àtẹni tó rore kó tó sọ eré kó tó ṣe eré pẹ̀lẹ́ni tó ń hu aburú tí ń ṣaburú tí ń sọ aburú kò jọra wọn.
ادفع بالتي هي أحسن.
Ó ní èyí tó dáa jù tó bá fẹ́ sórí rẹ̀, ṣẹ̀ṣán èyí tó dáa kó o lè gorí rẹ̀.
بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة.
Ọlọ́run bá wá ní kòrò kó ṣe dáadáa kó sì yọrí. Àwọn tí wọ́n rorò kòrò àtàwọn tó ṣẹ̀ṣẹ̀ kú ṣe ṣe dáadáa sí wọn.
Ìgbà ṣe dáadáa sí wọn.
Má rí tí wọ́n rò, má rí tí wọ́n wí. Fi wọ́n lẹ̀ pẹ̀lú ìdájọ́ tí wọ́n bá rò àti tí wọ́n bá sọ àti tí wọ́n bá ṣe. Èèyàn oníṣẹ́rẹ́ Wọ́n sọ oríṣiríṣi torí wọ́n sọ fún ànábì náà. Àwọn kan ní wèrè ni, àwọn kan ní mọ̀jìnnúnù ni, àwọn kan ní onídán ni, àwọn kan sọ pé alágbègbà ni, yẹn ni ẹni tí máa ríran sáwọn èèyàn àbí àdífá ọlọ́ni àà nùn wal qalami.
وما يسطرون ما أنت بنعمة ربك بمجنون.
Ṣé eléyìí jọ wèrè báyìí lójú yín? Ṣé eléyìí jọ pìdán? Ṣé eléyìí jọ alágbígba? Wọ́n tún pè lákọni, ṣé eléyìí jọ ní kì í ṣakọni? Ọlọ́run fi fànábì máa lórí pé ìṣẹ̀dá wà yìí. Ìyàbọ̀ àdúró tán lórí ẹ̀ yóò wọ́n wo ta lé ẹni ń bá rìn tí ń jẹ́ sẹ̀ríkù ẹ̀. Ìmọ̀ ló fì sí. Tẹ́ a bá jẹ́ márùkà sí òtítọ́ lórí ìlànà Mọ̀lánà Sheikh Adam, gbogbo nǹkan tó wà àdìdáàrú ṣíṣe ẹ̀dá wa yóò jìnnà sí.
Gbogbo ohun tó bá
Látara ìròkúrò, látara àsọkúsọ, látara ìṣekúṣe yóò jìnnà sí.
Ìsọkúsọ, ìṣekúṣe yóò Mọ̀rìkàsí
Wọ́n ní wala tastawi hasanatu
ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم.
Wa ma yulaqaha.
إلا الذين صبروا.
Kéèyàn tó lè ronú dáadáa. Wa ma yulaqaha. Kí oore tó lè máa wùyàn sọ dáadáa lẹ́nu.
وما يلقاها.
Kéèyàn tó lè máa ṣe eré tí ó fi hàn sí gbogbo ayé.
وما يلقاها.
Ìyẹn ni pé àfa àlàyé ó ti tó fún yín ní dígí. Uswatun
حسنة.
Nítorí pé ó ronú sí àwọn àgbàlagbà wa tá a fi mọ̀lú lọ́rin.
الحمد لله.
Ó ronú sí àwọn pilẹ̀ kájà àwọn bàbá rere. Ó ronú àti gbé ògo àwọn bàbá rere láti gbé ògo wọn hàn sí gbogbo ayé. Bọ́ọ̀lù yìí ó ṣe jẹ́ni tí ó kó ògo ẹbí àti ògo àfà tí ò ní fojú olóore gbolẹ̀. Bọ́ọ̀lù ṣe jẹ́ ẹni tí ó máa tó ẹbí tí ò ní tú ẹbí. Bọ́ọ̀lù ṣe jẹ́ ẹni tí ó máa kábí mára tí ò ní máa tú ẹbí ká, tí ò ní máa kára máwọn èèyàn, tí ò ní máa di pé gbogbo èèyàn náà ní fura sí.
Allah.
Àwọn kan wá bá wa lánàá, wọn ni wọ́n fẹ́ ya fọ́tò, wọ́n ní àwọn ilé wọn làwọn ẹbí aláyé ni. Àwọn ẹbí aláyé aláyé ni wọ́n nínú aláyé ó yá ẹ̀yà fọ́tò.
Èèyàn wa ni wọ́n.
Àwọn kan tó lé wọn tó láwọn kan àwọn ìyàwó nílé ilé aláyé. Ó fi hàn yí pé ṣíṣe pọ̀ rere àti ìbálò rere ń bẹ látọ̀dọ̀ sáàfì yìí sẹ́bí sọ́kùnrin sóbìnrin sọmọdé ságbà ẹ̀yẹ jẹ́ni tó kéwú tó lo kéwú bá nẹ́bí ṣe ṣe ìgbésí ayé ẹ̀ náà nù.
Sallallahu.
Ànábì ló tọ́ Abdullahi ibn Abbas, òun ló tọ́ Fadlu ibn Abbas, òun ló tọ́ Sayyidina Ali. Ànábì Muhammad tó tọ́ Ali, ọmọ ẹ̀gbọ́n ànábì ní Ali, ọmọ ẹ̀gbọ́n ànábì ní Abdullahi, ọmọ ẹ̀gbọ́n ànábì òun ní Fadlu. Wọ́n pọ̀ bí àwọn kínkínní kàkánú iṣẹ́ táwọn bàbá wa ṣe náà nù. Wọ́n lánàá ṣe káàdà, wọ́n tọ́ ẹbí, wọ́n tọ́ ara, wọ́n yege. Iṣẹ́ táwọn náà ṣe nù ojú ara wọn, iṣẹ́ tí sáfì ṣe náà nù ni. Bàbá yóò lọ kọ́ kéèyàn tó lè ṣàṣeyọrí bẹ́ẹ̀. Ọlọ́run yóò ṣe sùúrù. Wọ́n sọ̀rọ̀ sí yóò gbé mára. Wọ́n lérò burúkú pẹ̀lú ẹ̀, aláwọ̀ ní kò yege. Ó fún àbúrúkú pẹ̀lú ẹ̀, yóò tún àfi dáadáa sá dáadáa fún wọn. Illa alladhina sabaru. Ẹ̀yin tẹ́ kí ó tàfẹ́ ṣe wòlímà lẹ́yìn. Iṣẹ́ yìí, ó nídìí èrò rere, ó nídìí ọ̀rọ̀ rere, ó nídìí iṣẹ́ rere.
Mẹ́tẹ̀ẹ̀ta náà ló ní. Illa alladhina sabaru.
Ẹni bá ṣe sùúrù ní máa jẹ́rìí ẹ̀, ní máa gbẹ́ yìí ẹ̀.
Wa ma yulaqaha illa dhu hazzin azim.
Ẹnìkan ò wá nílé ṣe bẹ́ẹ̀ á jẹ́ ẹni tó lógo. Muhammad Ali, ẹni tí ó yọ bí.
Ìmọ̀lẹ̀ nínú ẹbí bí òòrùn bí òṣùpá ọjọ́ 14. Rohadin Ali, ẹni tí gbogbo ayé wa kò kìkì ẹ̀ ní ti dáadáa. Rohadin Ali, ẹni tó wáyé wá ṣe eré, tí ó nípìn, tí ó ní ògo, tí ó ní ọlá àti ọlà nínú ayé, òun ní máa ṣe sùúrù, ní máa rọ́jù iṣẹ́ dáwà yìí. Nínú àwẹ̀ tó kọjá, bàbá wo láàárọ̀ aláyé ṣe tafsir Muhammad Shafi'i, tó bá tún dìrọ̀ lẹ́ wọ́n tún ṣe wá sí, wọ́n ṣe tafsir. Kò sí sinmi wọn ká ọkùnrin yóò ní sinmi ni wa ma yulaqaha.
إلا الذين صبروا وما يلقاها إلا ذو حظ عظيم.
Nítorí kí a lè sọ iṣẹ́ àwọn bàbá bàbá àti orúkọ wọn di alààyè.
ما شاء الله.
Ọkọ̀ aṣọ ẹlẹ́sìn dáadáa.
آمين.
Kò lè rọrùn bẹ́ẹ̀ tọ́lọ́run bá ṣe payọ̀ kùnrin. Nínú Sọ́ọ̀tù Zumar àyà 22, ó ní afaman sharaha Allahu sadrahu lil Islam.
أفمن شرح الله صدره للإسلام
Fahuwa ala nurin min rabbih.
فهو على نور من ربه.
Fawailun lil qasiyati qulubuhum.
من ذكر الله أولئك في ضلال مبين.
Aya Fussilat tóní la tastawi al-hasanatu wala as-sayyi'ah. Ọlọ́ni afaman sharaha Allahu sadrahu lil-Islam.
للإسلام.
Qala innani minal muslimin. Ẹni tó rí ìlànà àwọn ẹni Ọlọ́run tó tẹ̀lé pé à ìlànà bàbá mi ní hadhihi sabili ad'u ila Allahi ala basira náà la fẹ́ kẹ́yìn ọmọ kéwù kẹjọ. Ọlọ́run ẹni tá a bá ṣe payọ̀ kàn
وهو
lil Islam, fún ìlànà Islam òtítọ́, tí ò máa jó ní jàgídíjàgan, tí ò máa sọ̀rọ̀ bú sáwọn ẹni àná, tí ò bú àwọn sàhábà, tí ò bú àwọn tábìín, tí ò bú àwọn mọ̀nyẹ́mọ̀nyẹ́ nú àwọn àfà tó mọ iyì wọn, tó mọ bàbàrà wọn, tí ń ṣàdúrà fún wọn, tọ́rọ ẹnu ẹ̀ kò tako sẹ́, tí iṣẹ́ tó ká tako ẹnu ẹ̀, tí ìyẹn náà tako èrò rẹ̀.
فهو
Ọlọ́run ní irú àwọn èèyàn bẹ́ẹ̀.
فهو على نور من ربه.
Ìtumọ̀ rẹ̀ ni pé ìmọ̀lẹ̀ Ọlọ́run, ìmọ̀nà Ọlọ́run ń bẹ pẹ̀lú ẹni yẹn. Ìjọ conference, bàbá wa kan náà àwọn tó sọ̀rọ̀ fẹ́ ṣàdúrà. Ó ní ibi tá a ti mọ ẹni Ọlọ́run ránṣẹ́ àtẹni ara rẹ̀ ń ṣe tí ń jíṣẹ́ èṣù àti ìfẹ́ inú. Ní pé tí máa ń ṣe wáàsí kò ní sọ̀sọ̀kùsọ̀.
Oníwí kátàkátà.
Èyí ó ṣe pẹ̀lẹ́ lọ́ní wáàsí tí ó tún máa tako súnà tànàbí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Èyí ó ṣe pẹ̀lẹ́ lọ́ní wáàsí tí ó máa dájà gidigjà kẹ́lẹ̀ tó yẹ pé àwọn jàǹdùkú, àwọn tọ́ọ̀gì kábàdà nìkan ní ṣe wáàsí tí ó bá ti jọ títún wọn, èpè èébú ni.
Allah.
Wàhálà ni. Tí wọ́n bá ṣe fatiwa, fatiwa tí wọ́n sọ nínú òní wọ́n ṣe fáwọn èèyàn.
Wọ́n jọ̀wọ́ yín.
Tẹ́ máa béèrè pé mọ̀lẹ́ tí rí tán bá ṣe tán wá ní àwọn rí inú Google, àwọn rí inú nẹ́ẹ̀tì, àwọn àìjíà, àwọn orientalist, àwọn mùsẹ̀sìkúrò, àwọn ọ̀tẹ́ẹ̀sì, tíra àwọn ni wọ́n ń ka àwọn àka tíra àwọn àfa àtiwá.
Ìwọ ọmọ kí ó má jọ̀wọ́.
Àwọn ń takò kí ni sẹ́ka Ádámà wí, kí ni gbogbo àwọn àgbàlagbà ti wí, kí ni sẹ́ Ibn Taymiyyah wí, kí ni sẹ́ Bukhari wí, wọ́n takò eléyìí. Ó ní àfàwọ́ ìlú lè kọ́.
قاسية قلوبهم.
Àwọn tí ọkàn wọn lé tọ́já sí pé wọn èyí jẹ́ káwùjọ wà lálàáfíà, ó sàmà dá wàhálà lẹ̀ ní. Lè kọ́ ṣáàtú kúlóògùn wọn àláàánú.
من ذكر
Àwọn bàbá rẹ̀ lè ṣiṣẹ́ lẹ̀, àwọn wọn ń fẹnu àtàníyàn bàṣẹ́ jẹ́.
فويل للقاسية قلوبهم من ذكر الله.
Táwa ni wọ́n jókòó májèlésì tafsiri, wọ́n jókòó májèlésì controversy. Àbí?
Allah.
Kádà wà lálẹ́ pé ọ̀rọ̀ wọn láti sọ o káfí dá wíwí lẹ́nu àárín òlu. Ká má ṣe fani Mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni.
Allah.
Èèyàn ṣe máa mọ̀ọ́mọ̀ dá wàhálà lẹ̀ wà tẹ́kù fìtínátà láti sí bá ẹlẹ́yìn ọ̀gbọ́n mú. Ẹ tá a bá sálẹ̀ àwọn alágbàsùn alágbàrùn tó dá sí pé tá a bá ti lakọ àánú báyìí wọ́n sẹ́rí wọ ni wọ́n àníwá ìmọ̀ ẹ̀rọ tí wọ́n mọ̀.
Allah.
Ẹ̀yin ọmọ kí ó tàn ṣe wòlímọ̀ tàn ṣe sàádà ẹ̀ má tàlé lánàá rú àwọn èèyàn bẹ́ẹ̀.
فهو على من ربه فويل للقاسية قلوبهم من ذكر الله.
Ìlànà àfáàní kẹ́ẹ̀tẹ̀lé. Ẹni ò ní tú wẹ́lù nítorí bàbá tí wọ́n lè ní àyíṣẹ́ pẹ̀lú òtùmọ̀ kúrà ló tu. Wàwẹ́lú
للقاسية قلوبهم من ذكر الله.
Àwọn náà ti mọ̀ túmọ̀ ẹgbẹ́ àwọn ìlú Ọlọ́run wí fún wa o. Ká má sì kanu bọ̀dẹ̀ tá ń ṣe tá ń dìtẹ̀ ẹ̀rọ ní wẹ́lú lìkúlì hu màsẹ́tì ló màsẹ́.
أولئك في ضلال مبين.
Ọlọ́run ní ẹni tí ò bá sì sí lórí ìlànà tá a wà yìí, kó lérò rere, kó sì sọ̀rọ̀ rere, kó sì ṣiṣẹ́ rere, Ọlọ́run ní àwọn tí ń bẹ lójú ọ̀nà àná. Ọlọ́run má sọ wá nù.
آمين.
Gbogbo àwọn táwọn tó Ọlọ́run ṣe fún Al-Imam Muhammad Shuaib àlàyé lákùnrin lóbìnrin hansu tiwa ó ní Suratul Nahl tọ́lá ń sọ pé man amila salihan min dhakarin aw untha.
ولنحيينه حياة طيبة ولنجزين الذين
ولنجزينهم
ولنجزينهم بأحسن ما كانوا يعملون.
ما كانوا يعملون. Ọlọ́ni
من عمل صالحا
irú aláyé tó bá rò rè tó wá sọ fáwọn tí ń tẹ̀lé tánífẹ́ àwọn tó bá gbàdúrà wá bí afẹ́ṣẹ́ lékeu, afẹ́ṣẹ́ wá sí, afẹ́ṣẹ́ tafsir fáwọn àríkà nǹkan àfáà wá sọ ìtọ́ Ọlọ́run
من ذكر
wọ́n wá dá lóhùn, oní búlọ́ọ̀kù, oní sìmẹ́ǹtì, oní yẹ̀pẹ̀, ọlọ́pọ̀lọ́, ẹ jẹ́ ká ṣe báyìí, oní táìsì, oní rọ́ọ̀gì, oní fáànù, gbogbo tí iṣẹ́ Ọlọ́run ọba fi jọ tẹ́yìn wájú ká ẹni bá wo mọ́sálásí nínú fọ́tò yóò máa wò pé àbí mọ́sálásí ànẹ́bì ní Mẹ̀dínà ni, àbí mọ́sálásí haram ní Mákà ni. Ìjọ fi jọ àwọn mọ́sálásí tó jẹ́ pilẹ̀ ni. Àwọn kan náà ni wọ́n fọwọ́sowọ́pọ̀ lórí ta'awanu 'alal birri.
والتقوى.
Ọlọ́run á sọ pé
من عمل صالحا من ذكر أو أنثى.
Ọlọ́run lẹ́nikẹ́ni sàmì pé man ahsanu qawlan mimman da'a ila Allahi wa 'amila salihan. Aláyé ti rò dáadáa, aláyé ti sọ dáadáa, aláyé ti pìlẹ̀ rí dáadáa. Ó wá pè àwọn èèyàn da'a ila Allahi, ó ní ẹ̀ máa bọ̀, ẹ jẹ́ ká ṣe tọ́lọ́. Ibi tá a wà yìí náà, ilẹ̀ aláyé, ilẹ̀ aláyé fúnṣẹ́ Ọlọ́run.
Alààyè fúnṣẹ́ Ọlọ́run ọba nílẹ̀ tá ń bẹ̀ yìí.
Àfá.
من ذكر أو أنثى.
Mọ́nà wọn ò bá là á kọ́ ní míńdàkàrí náà ó ń ta èyí tó ti kọ́kọ́ wíwù náà ti kọ́kùnrin àtobìnrin àtọmọdé àtàgbà.
وهو مؤمن.
Ṣùgbọ́n ó tún wá là á pè mí dákàrí
أو أنثى.
Ìsọkùnrin, ìsọbìnrin, ìsọmọdé àbágbà.
وهو مؤمن.
Kọ́lá táàbà máa sàrò fásárà rẹ̀ pé àtẹ̀tí ń bẹ́ lọ ni àtẹ̀tí ń bẹ́ lókèrè.
من ذكر أو أنثى.
Tó dáhùn ìgbà afẹ́ṣẹṣẹ afẹ́kọ́lé kí ó afẹ́ṣẹ mọ́sálásí tí wọ́n wá dáhùn bá gbára wọn ti ṣe.
من ذكر أو أنثى.
Wọ́n ní kí láfi ṣẹ̀san wọn.
وهو مؤمن.
Àwọn pé mú mi ní ló tàn.
فلنحيينه حياة طيبة.
Ọlọ́run ní ẹ̀san wọn ni pé lanuhyiyannahum hayatan
طيبة.
Wọn ní láre inú ayé.
ولنجزينهم
Lanuhyiyannahum
حياة
Wọ́n ní sòfòrò. Lànà yìí.
لنحيينهم حياة طيبة.
Wọ́n ní dààmú.
حياة طيبة.
Lànà
حياة طيبة.
Wọ́n ní fẹ́ ìnákù. Lànà
لنحيينهم حياة طيبة.
Wọ́n ní tàràkà, wọ́n ní wá owó tí.
لنحيينهم حياة طيبة.
Wọ́n ní ṣe bá àfàtó.
حياة طيبة.
Tábà ti ń nawọ́, Ọlọ́run láfi lé wọn lọ́wọ́.
حياة طيبة.
Tábà ti ń nawọ́, Ọlọ́run lọ́wọ́. Tábà ti ń rò ó, tó ń gbé kalẹ̀.
طيبة.
Wọ́n máa rí ṣe. Tábà ti ń lù ú, yóò máa dùn.
حياة طيبة ولنجزينهم بأحسن ما كانوا يعملون.
Gbogbo àwọn òbí tí wọ́n mọ́ wá lè kéwù, wọ́n ti kó sínú ẹ̀. Wọ́n ti kó sínú man amila salihan min dhakarin aw Ẹ̀ tó mọ̀ mọ́ wà lè kéwù, ipe àkófẹ́ kọ́ ọmọ kéwù.
أو أنثى.
Ìyá ló lè rò tí bàbá sọ̀pọ̀tì ẹ̀. Bàbá lòrò tí ìyá sọ̀pọ̀tì ẹ̀. Min zakarin aw unsa, àtọkùnrin tó wá kéwù, àtọkùnrin tó wá kéwù, iṣẹ́ rẹ̀ nù. Lanuhyiyannahum
حياة طيبة.
Tálá yóò ní bàjẹ́ títí inú tún wá dàbí táláyé àdúgbò dàbí táláyé lọ.
الله ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون.
Torí wípé nǹkan máa yẹ ṣe yìí, ó gbé ògo láti Anífowóṣe wáṣálágbàdo. Àwọn rí pé aláyé ń já àràfin, bàbá ń já àmì mi nínú àlàámìlú lè máa lọ wí lọ́dọ̀ àwọn onínáhù.
Wọ́n
Wọ́n á máa pe òṣìṣẹ́ kan ní òṣìṣẹ́ inú.
Òṣìṣẹ́ ẹnu.
Àlàámìlú làfùsí òṣìṣẹ́ ẹ̀ka.
Òṣìṣẹ́ ẹ̀ta káàdì.
Aláyé ń jẹ́ àlàámìlú lè máa nà wí, bàbá ń jẹ́ aláyé ń jẹ́ àlàámìlú làfùsí, bàbá ń jẹ́ àlàámìlú lè máa nà wí.
Ọgbọ́n kéwú.
Mọ́sálásí àrògbò ilé aláyé ni.
Ògbólé aláyé ni.
Lànúhìyànnahu
Hayatan tayyiba.
Ìka táàbà gbárù mọ́sálásí ní ànífowóṣe a máa wú lẹ̀ káàkiri báyìí pé òun dà. Wala najziyannahum bi ahsani ma
أجرهم بأحسن ما كانوا يعملون.
Lanajziyannahum ajran
أجرهم بأحسن ما كانوا يعملون.
Ọlọ́ni àwa sanwó lẹ́sìn tó dáa ju wí tí wọ́n rò lọ àti tí wọ́n sọ lọ àti tí wọ́n ṣe.
الله.
Òun náà ní gbogbo kalẹ̀ wáyé.
الحمد لله.
Gbogbo ẹ̀ náà ó wà padà sórí ọpẹ́. Ọlọ́run kó bá a dúpẹ́ fún yín o.
آمين.
Lórí àwọn ọmọ tẹ́ ẹ̀tọ́ tí wọ́n yè tẹ́ ẹ̀sọ́ wọn dá láàyè nínú ilé wọn.
Àmín.
Ìrírí aláyé káàkiri.
آمين.
Ọlọ́run kó èyí wọ́n délẹ̀.
آمين.
Ẹ̀kọ́ wọn ò ní dó síbì.
آمين.
Gbogbo àwọn tí wọ́n náwó tí wọ́n ná dáadáa lórí ọ̀rọ̀ ìtẹ̀síwájú ní kí Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
آمين.
Subhana rabbika.
رب العزة.